Òwe tí òní lórí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV. Bójú akátá bá léwó, ẹ̀ parí ẹ̀. Bójú akátá bá léwó, ẹ̀ parí ẹ̀. Ìparí rẹ̀ rèé. Bójú akátá bá léwó, kò tọ́ sẹ́nu adìyẹ. Bójú akátá bá léwó, kò tọ́ sẹ́nu adìyẹ. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá sọnù, òwe la fi ń wá a. Òwe yìí túmọ̀ sí pé àwọn nǹkan wà tó jẹ́ pé kò tọ́ sí ni, tàbí tí ìṣẹ̀lẹ̀ bá tiẹ̀ ṣẹ̀ tí wọ́n fẹ́ gbọ́ lẹ́nu èèyàn, kò gbọ́dọ̀ jẹ́nu ẹni yẹn gan-an ni wọ́n ti gbọ́dọ̀ gbọ́. Ìgbà yẹn ni wọ́n máa ń parú òwe yìí fúnrú ẹni bẹ́ẹ̀, tàbí kéèyàn ó parú òwe náà pé kò tọ́ sí ní lẹ́nu o láti sọ ọ́ tàbí láti kéde ẹ̀. Nítorí a kọ́kọ́ nílò láti mọ akátá. Kí ni akátá? Akátá jẹ́ bí olóńgìní, ìyẹn olóńgbò nínú igbó, kì í ṣe olóńgbò ìgboro tó ń bá ní gbélé, nítorí pé òun léwu díẹ̀. Ẹhànnà ni bíi tàwọn ẹranko inú igbó míì táwọn náà jẹ́ ẹhànnà. Akátá sì rèé, bí àwọ̀ olóńgìní ló ní, ó léwu púpọ̀. Kò wá sí bó ṣe wù kó rí. Adìyẹ àti irú ẹ̀, wọn ò ṣọ̀rẹ́, wọn ò sì jọ dọ́gba, kò sì gbẹ inú adìyẹ láti sọ ọ́. Àwọn míì tiẹ̀ máa ń pe àwọn tó jẹ́ aláwọ̀ dúdú tó wà nílẹ̀ òkèèrè ní akátá. Kò túmọ̀ sí ẹrú o, ṣùgbọ́n ó túmọ̀ sí ẹni tí kò gbélé ṣùgbọ́n tó ti wà ní òkè òkun lọ́hùn-ún tó jáláwọ̀ dúdú. Ó lè jẹ́ àwọn òyìnbó dúdú tó ti di òyìnbó síbẹ̀. Ìyẹn là ń pè ní akátá táwọn míì tún ń lò ó fún. Ṣùgbọ́n láti inú ẹranko inú igbó tó dàbí olóńgìní tó ti pẹ́, òun ni akátá. Bójú akátá bá léwó, kò tọ́ sẹ́nu adìyẹ. Òwe lẹ́ṣin ọ̀rọ̀, ọ̀rọ̀ lẹ́ṣin òwe. Bọ́rọ̀ bá sì sọnù, òwe la fi ń wá a. Ẹ subscribe sí Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV lónìí bẹ́yìn ò báyìí tí subscribe rí. Ẹ tẹ notification bell, option all, ẹ share fáwọn ẹlòmíì. Olúwatóbilọ́ba Fásùgbà ló kọ́ mi fún Bẹ́mbẹ́yẹ́kẹ́ TV.